Father, you are the owner of this program.
Bàbá, ìwọ ló ní ètò yìí o.
You established this program and you give approval for this program.
Ìwọ ló gbé ètò yìí kalẹ̀. O sì fọwọ́ sí ètò yìí.
That which you have in mind to do in each person's family or home.
Èyí tí o ní lọ́kàn láti ṣe mọ̀lẹ́bí àti ìdílé kọ̀ọ̀kan.
Father, come and do it in this 2 days program in the name of Jesus.
Olúwa wá ṣe nínú ètò ọjọ́ 2 lórúkọ Jésù.
Whatsoever that does not bring glory to your name, manifesting in anyone's home, Father, get them arrested in the name of Jesus Christ.
Ohunkóhun tí ò fi ògo fún orúkọ rẹ, èyí tó ń fi ara hàn nínú ilé kọ̀ọ̀kan. Bàbá, mú wọn so lórúkọ Jésù.
Holy Spirit, take full charge.
Ẹ̀mí Mímọ́, gba ìṣàkóso.
Do that which you alone can do.
Ṣe ohun tí ìwọ nìkan lè ṣe.
In Jesus' wonderful name we pray.
Orúkọ Jésù jẹ́ ìyanu.
Three amen to that.
Àmín mẹ́ta sí iye o. Amen. Amen.
With the topic,
Pẹ̀lú àkòrí,
God's purpose for marriage.
Ètò Ọlọ́run fún ìgbéyàwó.
God purpose for marriage.
Ètò Ọlọ́run fún ìgbéyàwó.
If we fail to know the purpose of a thing,
Tá a bá kùnà láti mọ ètò ohun kan,
we may not cherish that thing.
a lè máa wò ó dáadáa.
A lè má ní ńlá ní nání.
A lè máa kà á kún.
Amen.
Àmín.
We may not cherish that thing.
A lè máa kà á kún.
We may not know the worth of that thing.
A lè máa mọ bó ṣe wúwo, bó ṣe tó.
We may mishandle it.
A lè fọwọ́ yẹpẹrẹ mú un.
We may even give it out before you now realize that it's a valuable thing you have given out.
A lè fi síta Kó o tó lè wá mọ̀ pé ohun tó wúlò kan òun ló ti bùyàn níta.
If you don't know the purpose of tomato,
Tó o bá mọ ohun tí tòmátò ń ṣe,
you may just throw it away
o lè sọ ọ́ dànù.
or see it like football.
O lè rò ó pé bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ni.
Until when you know the purpose of a thing,
Àfi tó o bá mọ ìdí ohun kan,
that is when you can handle it well, take care of it, and take note of it.
ìgbà yìí ló lè bójútó dáadáa tó sì lè máa sọ bó ṣe yẹ kó o wò ó.
Many people did not know the purpose of God for marriage.
Ọ̀pọ̀ ènìyàn ni ò mọ èrèdí Ọlọ́run nínú ìgbéyàwó.
Many know maybe one or two things about marriage.
Ọ̀pọ̀ mọ bí àwọn kan àbí méjì nínú ìgbéyàwó.
Mostly, what they know about marriage is giving birth to children.
Ní ọ̀pọ̀ ìgbà, ohun tí wọ́n mọ̀ jùlọ ni bíbí ọmọ nínú ìgbéyàwó.
Why some people, the purpose why they marry is that they believe that they can satisfy themselves in sex.
Nígbà tó yẹ pé àwọn kan, ìdí tó ń ṣe ṣe ìgbéyàwó ni pé láti tẹ́ ara wọn lọ́rùn nínú ìbálòpọ̀.
Some, the purpose why they married is to escape the sin of fornication.
Ọ̀pọ̀, ìdí tó ń ṣe ṣe ìgbéyàwó ni pé láti yàgò kúrò nínú ẹ̀ṣẹ̀ àgbèrè.
Even with that, even with the marriage, they are still in fornication.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti lọ́kọ, wọ́n ti láya, wọ́n sì ń ṣe àgbèrè.
So we must know the purpose of marriage.
Nítorí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ mọ ìdí tí ìgbéyàwó fi wà.
No man institute marriage.
Kò sí ẹ̀dá ènìyàn kan tó gbé ìgbéyàwó kalẹ̀.
God is the one that institute marriage.
Ọlọ́run ni ẹni tí ó fi ìdí ìgbéyàwó kalẹ̀.
He has the full purpose why he established marriage.
Ó ní èrèdí tó kún lẹ́kùnrẹ́rẹ́ tó fi gbé ìgbéyàwó kalẹ̀.
Until we choose to know all the purpose
Àyàfi ìgbà tí a bá dá gbogbo àwọn ìdí yìí mọ̀ tí a sì gbà á mọ́ra, tí a rìn pẹ̀lú rẹ̀.
and embrace the purpose, walk by the purpose, that is when some peace or full peace will be in our home.
Ìgbà yìí ni àwọn àlàáfíà àti àlàáfíà ẹ̀kúnrẹ́rẹ́ yóò wá sínú ilé wa.
That's when the blessing of God will begin to manifest.
Ìgbà yìí ni àwọn ìbùkún Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí fi ara hàn.
That's when we begin to walk according to the will of God in our home.
Ìgbà yìí la tó máa rìn gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run ní ìdílé wa.
That's when we can enjoy God's presence and God's goodness in our home.
Ìgbà yìí la tó lè máa gbádùn ìwà láàyè Ọlọ́run àti ohun rere Ọlọ́run nínú ìdílé wa.
I would like to read one or two scriptures,
A máa ka àwọn ọ̀rọ̀ Ọlọ́run kan sí méjì.
but I want you to write down these following scriptures.
Màá fẹ́ kẹ́ ẹ kọ àwọn ọ̀rọ̀ Ọlọ́run, ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí sílẹ̀.
Genesis chapter 2,
Genesis orí 2, ẹsẹ̀ 18.
verse 18. Genesis chapter 1, verse 26 to 28.
Genesis orí 1, ẹsẹ̀ 37 sí ẹsẹ̀ 38.
Ephesians chapter 5, verse 22 to 33.
Éfésù orí 5, ẹsẹ̀ 22 dé ẹsẹ̀ 33.
Praise the name of the Lord.
Ké hallelujah.
I read Genesis chapter 2,
Mo ka Genesis orí 2,
verse 18.
Ẹsẹ̀ 18.
And the Lord God said, "It is not good that a man should be alone."
Olúwa Ọlọ́run sì wí pé, Kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé.
It is not good for a man to be alone.
Kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé.
I will make him an helpmeet for him.
Èmi yóò ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un.
I will make him an helpmate for him.
Èmi yóò ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un.
When you look at the verse 7,
Ẹ bá wo ẹsẹ̀ 7,
the Bible made it known to us that God formed man from the dust.
Bíbélì jẹ́ kó yé wa pé Olúwa dá ènìyàn ní erùpẹ̀.
So when you look at these two verses,
Ẹ bá wo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run méjì yìí,
now find out that both the male and the female was made by God.
Ẹ wá rí i pé àti ọkùnrin àti obìnrin, Ọlọ́run ló dá wọn.
God chose to make a male first and a female second.
Ọlọ́run yàn láti kọ́kọ́ dá ọkùnrin, ó wá dá obìnrin lẹ́yìn rẹ̀.
And God chose to allow the man alone to dwell in the garden for some years.
Ọlọ́run gba ọkùnrin láàyè láti dá máa rìn nínú ọgbà fún àwọn ọdún.
And God discovered that there is loneliness in the man.
Ọlọ́run wá rí i pé ìdáwà wà fún ọkùnrin yìí.
And God could see the evil effect of loneliness on that man.
Ọlọ́run wá rí àwọn láabi tí ìdánìkan wà lè ṣe fún ọkùnrin.
And God said, "It is not good for a man to be alone."
Ọlọ́run wá wí pé kò dára kí ọkùnrin kó dá wà.
So, to terminate the evil effect of loneliness,
Láti fagilé àwọn iṣẹ́ láabi tí ìdáwà máa ń fà,
God decided to make a helpmate.
Ọlọ́run wá yàn láti dá olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀.
Loneliness can lead to insanity.
Ìdáwà ó lè yàyàn níwèrè.
Loneliness can lead to brain disorder.
Ìdáwà ó lè mú kéèyàn ní àrùn ọpọlọ.
Loneliness can lead to memory failure.
Ìdáwà lè mú kéèyàn máa gbàgbé nǹkan.
Loneliness can lead to sadness.
Ìdáwà lè mú kéèyàn máa korò.
Loneliness can lead to hardness of heart.
Ìdáwà lè mú kí ọkàn ènìyàn ó le.
Loneliness can lead to hatred.
Dídáwà lè mú kí a kórìíra èèyàn.
Loneliness can lead to one separating himself.
Dídá nìkan wà ó lè mú kí ènìyàn ó máa yàgò fún àwọn ènìyàn.
Loneliness can make person to be talking to himself alone.
Ìdánìkan wà lè mú kí ènìyàn máa bá ara rẹ̀ sọ̀rọ̀.
And when you begin to talk alone,
Tó bá ń bá ara rẹ̀ sọ̀rọ̀,
something is wrong with your mind, with your brain, and your six senses.
nǹkan ṣẹlẹ̀ sí ọkàn rẹ, ọpọlọ rẹ, àti gbogbo àwọn abala ẹ̀yà ara mẹ́fà.
So God saw that loneliness is not good for man.
Ọlọ́run wá rí i pé ìdáwà kò dára fún ọkùnrin.
And he said, "Let's make unto him a mate."
Ó wá ní jẹ́ á dá fún un.
And when we read down of the scripture,
Bá wá ka ọ̀rọ̀ Ọlọ́run sísàlẹ̀,
God said, "A man shall leave his father's house
Bíbélì Ọlọ́run wí pé ọkùnrin yóò fi bàbá rẹ̀ sílẹ̀,
and he will cleave to a wife.
yóò sì sopọ̀ mọ́ aya rẹ̀.
And two of them now will become one."
Àwọn méjèèjì yóò wá di ara kan.
So God established marriage from Genesis.
Ọlọ́run gbé ìgbéyàwó kalẹ̀ láti ìbẹ̀rẹ̀.
When you look at Genesis chapter 1,
Bá wo ìwé Genesis orí 1,
in that verse 26, he said, "Let us make man in our image and our likeness,
ní ẹsẹ̀ 26 yẹn, ó ní jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa,
and let them have dominion over everything."
gẹ́gẹ́ bí ìlú kí wọ́n sì jẹ gàba lórí gbogbo.
In verse 28 of it,
Ní orí ẹsẹ̀ 28 nínú rẹ̀,
and the Bible says, "And God blessed them.
Bíbélì ti pé Ọlọ́run sì súre fún wọn.
And God said to them, 'Be fruitful.'"
Ọlọ́run sì fún ọ pé ẹ máa bí sí i.
When we look at this scripture,
Bá wo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí,
marriage is never a burden,
ìgbéyàwó kì í ṣe àjàgà rárá.
neither is it a curse.
Kì í ṣe ẹ̀gún.
God's purpose for marriage is for better life,
Ìrètí Ọlọ́run fún ìgbéyàwó ni láti gbé ìgbé ayé tí ó dára.
is to terminate loneliness that make you be talking alone and be doing things alone.
Ó ní láti fagilé ìdánìkan wà tó mú kó o máa dá sọ̀rọ̀ àti kó o máa dá ṣe nǹkan.
So for us to know God's full purpose for marriage,
Kí àwa tó lè wá mọ èdí kíkún Ọlọ́run fún ìgbéyàwó,
I want to mention about 21 or 22 facts about marriage.
Máa sọ.
Sọ nípa òkodoro 21 àbí 22 nípa ìgbéyàwó.
Why God institute marriage.
Ìdí rẹ̀ tí Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀.
I'm going to mention the first seven to point to us that God did not establish marriage for this purpose.
Méje àkọ́kọ́ tí màá kọ́ sọ fún wa, òun láti sọ fún wa pé Ọlọ́run gbé ìgbéyàwó kalẹ̀ fún ohun tó dára.
He does not establish marriage for negative purpose.
Kò gbé e kalẹ̀ fún ọ̀nà tí ò dára.
Number one, the purpose of God is not for better, for worse.
Àkọ́kọ́, ìdí Ọlọ́run fún ìgbéyàwó kò ń ṣe nípa ó dára àbí kò dára.
No, it's not for better, for worse.
Rárá. Kò ń ṣe nípa ó dáa àbí kò dáa.
It's not for better, for worse.
Kò ń ṣe nígbà tí ó dára àti ìgbà tí ò dára.
Praise the name of the Lord.
Ẹ ké hallelujah.
That is not the purpose of God at all.
Èyí kọ́ ni èrèdí Ọlọ́run rárá.
God did not establish marriage for better, for worse.
Ọlọ́run ò gbé ìgbéyàwó kalẹ̀ bí ó dára àbí kò dára.
Read from Genesis to Revelation,
Ẹ kà láti Genesis dé Ìfihàn.
from front to back, from back to front.
Láti abala kìíní sí kẹyìn. Láti ẹ̀yìn dé iwájú.
You will never heard or see or come across where God said marriage is for better, for worse.
Ẹ lè pàdé ibi tí Ọlọ́run ti wí pé ìgbéyàwó nígbà tó dáa àtìgbà tí ò dáa.
Brother Paul, the writer of most of the New Testament book, never made mention of marriage for better, for worse.
Brother Paul nínú ìwé Májẹ̀mú Tuntun kò dárúkọ ìgbéyàwó ní ọ̀nà tí ó dára àbí tí ò dára sí i.
None of the apostles or prophets ever said marriage is for better, for worse.
Kò sí wòlíì kankan àbí àpọ́sítélì kankan èyí tó fẹnu bà ìgbéyàwó pé bí ó dáa àtìgbà tí ò dáa.
The word for better, for worse is a man consent.
Èrò ènìyàn ní nígbà tí wọ́n wí pé nígbà tí ó dáa àtìgbà tí ò dáa.
It is man content, it is man view, it is man decision.
Ènìyàn ló pinnu rẹ̀, ènìyàn ló fi òye gbé.
The word for better, for worse is not the word of God.
Ọ̀rọ̀ nígbà tí ó dáa àtìgbà tí ò dáa kò ń ṣe láti ọ̀rọ̀ Ọlọ́run.
And God never put a seal of approval for that statement.
Ọlọ́run kò sì fi èdìdì ìfọwọ́sí sí irú ọ̀rọ̀ yìí.
There are ways to present things.
Àwọn ọ̀nà pọ̀ tí a lè fi gbà fi ohun hàn yàn.
There is where to present a thing.
Ibi wà tí a ti lè fi nǹkan hàn yàn.
There is how to present a matter.
Ọ̀nà sì wà tá a gbà lè gbé ọ̀rọ̀ kalẹ̀.
The word for better, for worse is not a word to be said on the altar.
Ọ̀rọ̀ ìgbà tí ó dáa àti ìgbà tí ò dáa kò ń ṣe orí pẹpẹ ló yẹ ká ti máa sọ.
It's not the word to be said on the altar.
Ọ̀rọ̀ ìgbà tó dáa àti ìgbà tó kàn sí gbà orí pẹpẹ ló yẹ ká ti máa sọ.
Altar is the junction of spiritual traffic.
Pẹpẹ Ọlọ́run ó jẹ́ ìpele ibi tí ìṣẹ̀lẹ̀ mi ti ń ṣẹlẹ̀.
It is a place of communication between man and God.
Ó jẹ́ ibi tí Ọlọ́run fi ń bá ènìyàn sọ̀rọ̀, tí èèyàn bá Ọlọ́run sọ̀rọ̀.
Altar is the place or habitation of dominion, authority, and power.
Pẹpẹ Ọlọ́run jẹ́ ibùgbé àti ilé àṣẹ àti agbára.
Anything said at the altar will not be taken as a joke or a mistake.
Ohunkóhun tó bá ti jáde látòrí pẹpẹ, a ò ní fi ọwọ́ àṣìṣe àbí ọwọ́ yẹpẹrẹ mú un.
There are angels that confirm the word said on the altar.
Àwọn áńgẹ́lì kan wà tí máa ń fi ìdí ọ̀rọ̀ tó a bá sọ lórí pẹpẹ kalẹ̀.
They approve, they put seal on the word said on the altar.
Àwọn ló máa ń fi èdìdí sí àwọn ọ̀rọ̀ tó bá jáde látòrí pẹpẹ.
The word for better, for worse should be said in the counseling room.
Ọ̀rọ̀ nígbà tí ó dáa àti ìgbà tí ò dáa, ibi tá a ti ń gbani níyànjú ló yẹ ká ti máa sọ.
It must be stated in the counseling room with explanation.
Ibi tá a ti ń gbani níyànjú ló yẹ ká ti sọ pẹ̀lú àwọn àlàkalẹ̀ fún wọn.
It's a eye opener to let young couple to know that at times there are things that may not be palatable that we want to come into the home. We should know how to handle it.
Ó ní láti gba àwọn ọkọ àtaya tó fẹ́ fẹ́ra níyànjú wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan lè ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ bá fẹ́ra tán, kẹ́ lè mọ ọ̀nà tẹ́ ẹ gbà dojúkọ.
At times there might be some kind of financial hardship or dryness at some period of time. Know how to manage at that period.
Ìgbà kan lè wá tó jẹ́ pé kò ní sí owó tẹ nílò láti fẹ́ ná, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa faradà ní ìgbà yìí.
But when the word "for better, for worse" is pronounced on the altar, is a word of woe.
Nígbà tó bá jẹ́ pé orí pẹpẹ ní ọ̀rọ̀ nígbà tí ó dáa àtìgbà tí ó dáa bá jáde ní ibẹ̀, ó jẹ́ ọ̀rọ̀ ègbé.
So marriage is not for better, for worse.
Ìgbéyàwó kò ń ṣe fún nígbà tí ó dáa àtìgbà tí ó dáa.
Number two, is not for war, argument, and separation.
Ìkejì, Ìgbéyàwó kò ń ṣe fún ogun, ìjiyàn àti ìpínyà.
It's not for war, argument, and separation.
Kò ń ṣe fún ogun, ìyàn jíjẹ àti ìpínyà.
That is not God's purpose for establishing marriage.
Èyí kọ́ ni èdí Ọlọ́run láti gbé ìgbéyàwó kalẹ̀.
He didn't establish marriage for war purpose.
Kò gbé kalẹ̀ fún ogun jíjà.
That you should be fighting every day.
Pé ojoojúmọ́ ṣá ìjà ni.
He didn't establish you and your husband to be arguing every day.
Kò gbé ìwọ àti ọkọ rẹ kalẹ̀ láti máa jiyàn lójoojúmọ́.
He didn't establish marriage for you to be separated.
Kò gbé ìgbéyàwó kalẹ̀ fún ọ láti pínyà.
That is why he said the two shall come together to be one.
Ìdí tó ṣe wípé ẹ̀yin méjì yóò darapọ̀, ẹ ò di ẹyọ kan.
That one one means that there will be no room for separation.
Ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo ó túmọ̀ sí pé kò sí àyè fún ìpínyà.
Your way of doing things must look alike.
Ọ̀nà tẹ́gbà ń ṣe nǹkan ó gbúdọ̀ jọra wọn.
Your statement, your thoughts should go the same way.
Ọ̀rọ̀ rẹ, èrò yín ó gbúdọ̀ lọ ní ọ̀nà kan sàn án.
Number three
Kókó kẹta,
is not to project sickness, calamity, and confusion.
Kò ń ṣe láti mú àjálù, àìsàn àti rúdurùdu wọnú ìgbéyàwó.
God's purpose of establishing marriage is not to project sickness, calamity, and confusion.
Èrèdí tí Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀ kò ń ṣe fún rúdurùdu àti àjálù nínú ìgbéyàwó.
If that is happening in your marriage, something is wrong somewhere.
Tí èyí bá ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó rẹ, ohun kan ṣe ọwọ́ òdì níbì kan.
Don't have the mentality that it is God.
Má fi òye rẹ gbé pé ọ̀tọ̀wọ́ Ọlọ́run ló ti wá.
God did not establish you and your husband, you and your wife, so that you will be falling sick.
Ọlọ́run ò gbé ìwọ àti aya àbí ọkọ aya àtọkọ kalẹ̀ láti máa ṣe àìsàn.
So that negative thing will be happening day by day or weekly or monthly purpose.
Àbí kí ìṣẹ̀lẹ̀ ohun tí ò dára máa ṣẹlẹ̀ sí i lọ́sẹ̀ẹ̀sẹ̀, lójoojúmọ́ àbí lóṣooṣù.
Number four, marriage is not for promotion of poverty, hardship, and frustration.
Ìdí kẹrin, Ìgbéyàwó kò ń ṣe láti ru ìṣẹ́, òṣì àti ìdáyàfò nínú ayé àwọn ìgbéyàwó.
It's not to promote poverty, hardship, and frustration.
Kò ń ṣe láti ru ìdáyàfò, ìṣẹ́ àti òṣì nínú ìgbéyàwó yẹn.
The first word that God will say to a man and to a woman, the Bible says, "And God bless them."
Ọ̀rọ̀ àkọ́kọ́ sọ fún ènìyàn ni pé Olúwa sì bùkún fún wọn.
So for God to bring you together as man and a wife is to bless you.
Nítorí náà, pé Ọlọ́run mú ìwọ àti ọkọ rẹ papọ̀, ìdí rẹ̀ ní láti bùkún fún yín.
And the word bless stands for both spiritual and physical and material blessing.
Ọ̀rọ̀ ìbùkún yìí ó dá lérí nípa ti ara, nípa ti ẹ̀mí àti nípa ti ohun ìní ẹni.
So marriage is not meant to promote poverty,
Ìgbéyàwó kò ń ṣe fún láti ru ìṣẹ́ sókè, àti ìnira, àti ìdáyàfò.
hardship, and frustration. If that is the order of the day in your marriage,
Tí ẹ bá jẹ́ ohun tẹ̀ ń kojú rẹ̀ nínú ìgbéyàwó yín,
you should know that somebody somewhere or a spirit of power is carrying out evil assignment.
ẹ ní láti mọ̀ pé ẹnìkan ní ibìkan, agbára àbí ẹ̀mí kan ló ń ṣe iṣẹ́ láìbí yìí.
Number five, marriage, the reason why God established marriage
Kókó karùn-ún, ìdí tí Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀
is not for disputes, fault finding.
kò ń ṣe fún asọ̀, àbí kéèyàn máa wá ẹ̀bi ẹnì kejì.
It's not for disputes or fault finding.
Kò ń ṣe fún asọ̀ àbí kéèyàn máa wá ẹ̀bi ẹnì kejì.
Because at the time of creation,
Nígbà tí Ọlọ́run máa dá ènìyàn,
in that Genesis chapter 1 verse 31,
nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 31,
the Bible said, "And God behold everything he has created,
Bíbélì sì pé Ọlọ́run sì wo gbogbo ohun tí ó dá, àti ọkùnrin àti obìnrin.
including the man and the woman." And he said they were good.
Ó sì wí fún wọn, wọ́n dára.
So for you to be looking for the fault of your husband and the fault of your wife That is not the purpose of marriage.
Ó wá Kí ìwọ wá máa wá àṣìṣe ọkọ rẹ àbí ti aya rẹ, ìdí èyí kọ́ ni Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀.
God did not bring both of you together to begin to search or discover the fault of your wife or your husband.
Ọlọ́run ò gún yín papọ̀ láti máa wá àṣìṣe ọkọ àbí ti aya rẹ.
When you base your marriage on fault finding, there will always be conflict and battle.
Tó bá jẹ́ ìgbéyàwó rẹ ó dá lórí kó máa wá ẹ̀bi àbí àṣìṣe ẹnì kejì, ogun àti ìjà yóò máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà.
Any gathering, association, company, or family that the spirit of fault finding is reigning, there can never be peace.
Gbogbo ẹgbẹ́, ìkójọpọ̀ àbí ẹbí èyí tá a ti ń wá àṣìṣe ẹnì kejì, kò lè sí àlàáfíà ní ibẹ̀.
Number six, marriage is not for bitterness and sorrow.
Ìkẹfà, Ìgbéyàwó kì í ṣe fún ìkorò àti ìbànújẹ́.
Marriage is not for bitterness and sorrow.
Ìgbéyàwó kò dá lórí fún ìkorò àti ìbànújẹ́.
Anything that makes you to feel bitter about your husband, your wife, or sorrowful about your wife or your husband, that is not marriage.
Ohun tó mú lè mú kó lè máa ní ìkorò àti ìbànújẹ́ fún ọkọ rẹ àbí aya rẹ, èyí kọ́ ìgbéyàwó kọ́.
That is not the purpose why God brought both of you together.
Yóò ṣe ìdí tí Ọlọ́run fi kó ẹ̀yin méjèèjì papọ̀ rẹ o.
Marriage is meant for peace,
Ìgbéyàwó wà fún àlàáfíà, fún ayọ̀, fún ìtẹ̀síwájú.
for joy, for progress. Number seven, marriage is not for unfruitfulness,
Keje, ìgbéyàwó kì í ṣe fún àìlèsèso, àìrọ́mọbí, àti ikú inú oyún ọmọ, àti ikú àìtọ́jọ́.
childlessness, stillbirth, and untimely death. God's purpose for marriage is not for unfruitfulness,
Ìdí Ọlọ́run fún ìgbéyàwó kò ń ṣe fún àìlèsèso, àìlèrọ́mọbí, ikú inú oyún, àti ikú àìtọ́jọ́.
childlessness, stillbirth, and untimely death. So if that is happening in your marriage, that is not God's purpose for your marriage.
Tó bá jẹ́ èyí ló ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó rẹ, ìdí Ọlọ́run kọ́ fún ìgbéyàwó rẹ o.
God did not bring both of you together to be experiencing stillbirth.
Ọlọ́run ò kó ẹ̀yin méjèèjì papọ̀ láti máa rí ìrírí ìṣẹ́kù oyún.
He does not bring both of you together to experience childlessness.
Kò kó yín papọ̀ láti ní ìrírí àìrọ́mọbí.
If he wants that to happen, he won't have said, "Be fruitful,
Tí ó bá fẹ́ kí èyí máa ṣẹlẹ̀, kìbá má ti sọ pé ẹ máa bí sí i, ẹ máa rẹ̀ sí i,
multiply, and subdue the earth."
ẹ sì máa gbáyìn lórí ilẹ̀.
So if there is childlessness, there is a power behind it.
Tí àìrọ́mọbí wá wá sáyé, agbára kan ló wá tì í lẹ́yìn.
That is not God's purpose for your home.
Èyí kọ́ ni ìdí Ọlọ́run fún ìdílé rẹ.
I am saying this tonight for you to know what to reject.
Mo ń wí èyí fún ọ ní àṣálẹ́ kó bá a mọ ibi tó ti máa kọ̀.
But number eight, Marriage is for the purpose of raising an heavenly body for the church of Christ.
Kókó kẹjọ. Ìgbéyàwó ni láti gbé lárugẹ ìdílé ti ọ̀run fún ètò ìjọ.
Marriage is for the purpose
Ìgbéyàwó ó wà fún
of raising an heavenly body
láti gbé agbo ọ̀run
for the church of Christ.
nínú ìjọ Ọlọ́run.
The reason why God brought you and your husband together is for you to be the body of Christ.
Ìdí tọ́lọ́run ṣe mú ìwọ àti aya rẹ papọ̀ láti jẹ́ ara nínú Ọlọ́run.
The body that represents heaven.
Ara tó dúró fún ọ̀run.
The body that will make heaven.
Ara tí yóò dé ọ̀run.
The body that will raise others that will make heaven.
Ara tí yóò gbé ẹlòmíì sókè láti dé ọ̀run.
Number nine, God's purpose for marriage.
Kẹsàn-án. Ìdí Ọlọ́run fún ìgbéyàwó.
Marriage is meant for the unity of the body of Christ.
Ìgbéyàwó wà fún ìṣọ̀kan ara Ọlọ́run.
The marriage is meant for the unity of the body of Christ.
Ìgbéyàwó ó wà fún ìṣọ̀kan nínú ara Ọlọ́run.
Hear this.
Gbọ́ yìí.
The reason why the church of Christ on earth is having problem is because many home has problem.
Ìdí tó jẹ́ pé ìjọ Ọlọ́run ó fi ní àwọn ìṣòro ni pé àwọn ìdílé kan wọ́n ní ìṣòro.
The reason why there's a lot of dubious attitude in the church of God is because in each home or some homes they practice dubious attitude.
Ìdí tó ṣe jẹ́ pé àwọn iṣẹ́ láabi ti inú ìjọ ṣẹ́yọ ni pé àwọn ìdílé kan Àwọn ẹbí kan, iṣẹ́ ńlá ibi ń bẹ nínú ibẹ̀.
Because it takes one, two, three, four family to make a church.
Nítorí pé ó nílò mọ̀lẹ́bí kan, méjì, mẹ́ta, mẹ́rin láti jẹ́ ìjọ Ọlọ́run.
If there is disunity in any church, there are families that are operating in disunity.
Tí àìṣọ̀kan bá wà nínú ìjọ Ọlọ́run, ó já sí pé àwọn mọ̀lẹ́bí kan wà tí ò ní ìṣọ̀kan.
And the Bible said, no man can give what he or she does not have.
Bíbélì sì wípé kò sí ẹni tó lè fúnni ní ohun tí kò ní.
So when you practice disunity between you and your wife, your husband and you, you will come to the church and practice the same thing between brethren to brethren.
Tó bá wá jẹ́ sí pé àìṣọ̀kan ó ń bẹ láàrin ìwọ àtaya àbí aya sí ọkọ, bákan náà wá wá sínú ìjọ Ọlọ́run láti wá mú irú ìwà yìí síta láàrin àwọn ará.
So God established, or the purpose of God to establish marriage is meant for the unity of the body of Christ.
Nítorí bẹ́ẹ̀, ìdí tí Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀ ni láti mú ru ìṣọ̀kan sókè láàrin àgọ́ ara Ọlọ́run Kristi.
Number 10, God's purpose for marriage is to equip end time army.
Kẹwàá. Ìdí tọ́lọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀ ni láti ró àwọn jagunjagun ìkẹyìn ní agbára
that will depopulate the kingdom of darkness.
tí yóò mú àdínkù bá ìjọba òkùnkùn.
Is he raised and the purpose of marriage is to raise end time army that will depopulate the kingdom of darkness.
Ìdí tọ́lọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀ ni láti ró àwọn jagunjagun ìkẹyìn ní agbára láti mú àdínkù bá ìjọba òkùnkùn.
For instance, if 100 family is here as you are hearing me now,
Bí àpẹẹrẹ, bí àwọn ìdílé kan wà bí tó bá ń gbọ́ bí ó ṣe ń gbọ́ mi yìí,
and they are living their life for Christ and God Almighty,
tó sì ń gbé ayé wọn fún Kristi àti fún Ọlọ́run alágbára,
there will be no family member that will go to hell.
Kò ní sí ìdílé kan, ọmọ ìdílé náà tí yóò lọ sí ọ̀run àpáàdì.
So to depopulate the kingdom of darkness,
Láti mú àdínkù bá ìjọba òkùnkùn,
God used family as his army.
Ọlọ́run lo àwọn mọ̀lẹ́bí, ìdílé gẹ́gẹ́ bí ikọ̀ rẹ̀.
Is raising family as his army
Ó gbé wọn dìde gẹ́gẹ́ bí ikọ̀ fún
that will depopulate the kingdom of darkness.
èyí tí yóò mú àdínkù bá ìjọba òkùnkùn.
If my home and your home
Tí ìdílé tèmi àti ìdílé tìrẹ tá bá dúró fún Ọlọ́run
is standing for God and defending righteousness
láti fẹ̀yìntì òdodo
and practicing righteousness, nobody will go to hell.
láti fi òdodo sí ojú ìṣe, kò sí ẹnìkan tí yóò lọ sí ọ̀run àpáàdì.
If the purpose of God for your marriage is absent
Dáadáa. Tí ìdí Ọlọ́run fún ìgbéyàwó rẹ̀ ò bá wá sí ní ibẹ̀ ní mọ̀lẹ́bí ìdílé tirẹ̀,
in your home, I will ask you to ask for God forgiveness.
Mo máa bẹ̀ ọ́ pé kó o béèrè fún ìdáríjì Ọlọ́run.
Sincerely tell the Lord to correct the wrongs in your marriage.
Ní tòótọ́ nínú ọkàn rẹ, sọ fún Ọlọ́run láti ṣe àtúnṣe ìgbéyàwó náà.
Tell the Lord to give you grace
Sọ fún Ọlọ́run láti fún ọ ní oore ọ̀fẹ́
to make necessary amendment or correction that you need to do.
láti ṣe àwọn àtúnṣe tó yẹ fún ọ láti ṣe.
Tell the Lord to rebuild your home for you
Sọ fún Ọlọ́run láti tún ilé rẹ kọ́ fún ọ.
so that anything that will not allow the purpose of God for your marriage to be established, let God take it away.
Nítorí gbogbo ohun tí ò wá fẹ́ kí ìfẹ́ àti àfojúsùn Ọlọ́run fún ìgbéyàwó rẹ kó wá sí ìmúṣẹ, kí Ọlọ́run ó mú kúrò.
If you are with your husband or you're with your wife,
Tí ọkọ rẹ àbí aya rẹ tẹ wá jùmọ̀ wà níbí,
I want both of you to hold your hands.
A fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ di ọwọ́ ara yín mú.
Go on your knee.
Ẹ lọ sí orí eékún yín.
Please do it with sincerity.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe tinú ọkàn tinú ọkàn.
Because this is the platform of the deliverance.
Èyí ni ìgbékalẹ̀ tí ìtúsílẹ̀ fi ń wáyé.
This is what will lead to healing.
Èyí ni í máa ń fa àwọn ìwòsàn.
This is what will lead to restoration and revival.
Èyí ni máa ń fa ìsọjí àti ìdápadà sípò.
I want both of you sincerely, as you hold your hand, to talk to the Lord.
A fẹ́ kí ìwọ àtaya, ọkọ àtaya, bẹ́ẹ̀ ṣe fọwọ́sowọ́pọ̀ kẹ́ ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Tell him that any area we have failed walking by your purpose in our home, Father, forgive us.
Sọ fún Ọlọ́run gbogbo ọ̀nà tí a ti gbà kùnà láti máa ṣe ìfẹ́ nínú ìdílé wa, Olúwa dáríjì.
Do this genuinely.
Ṣe é ní tọkàntọkàn.
Do this genuinely.
Ṣe é ní tọkàntọkàn.
And if you are holding anything against your wife or your husband,
Tó bá ní Nǹkan tó dì mú lòdì sí ọkọ àbí aya rẹ.
Tell that your husband or that your wife, "I forgive you as from now."
Sọ fún ọkọ yẹn àbí aya yẹn pé láti òní lọ mo dáríjì ọ́.
Ask for your wife to forgive you.
Béèrè lọ́wọ́ aya rẹ láti dáríjì ọ́.
Ask for your husband to forgive you.
Béèrè lọ́wọ́ ọkọ rẹ láti dáríjì ọ́.
Do that here now.
Sọ èyí ní ibi báyìí.
God is looking at you.
Ọlọ́run wò ó.
Remember, He knows your heart.
Rántí pé ó mọ ipò tí ọkàn rẹ wà.
He knows your heart.
Ó mọ ọkàn rẹ.
He knows if you are doing it sincerely or not.
Ó mọ̀ tó bá pé òun ṣe láti inú ọkàn wá àbó ò ṣe.
Please don't deceive yourself.
Ọ̀ má tan ara rẹ̀.
Because no man can deceive God.
Nítorí kò sí ẹni tó lè gan Ọlọ́run.
No matter how you pretend,
Kò níbi ṣe bó ṣe lè díbọ́n sí.
you cannot mock God.
O ò lè gan Ọlọ́run.
Do it sincerely.
Ṣe é láti inú ọkàn wá.
Ask the Lord to come and heal your home.
Béèrè lọ́dọ̀ Ọlọ́run kí ó wá láti wo ìdílé wa sàn.
Take away any form of pollution or defilement.
Láti mú gbogbo àdàlù àti ẹ̀bi tí ń bẹ nínú rẹ̀ kúrò.
Tell the Lord to bring back the honey that is missing in your home.
Sọ fún Ọlọ́run láti dá adùn àti oyin tí ó ti kùnà nínú ìgbéyàwó yẹn.
The honey that have reduced
Oyin tí a ti dínkù nínú ìgbéyàwó yìí.
in your marriage. Tell the Lord to bring it back, to increase the honey of joy.
Sọ fún Ọlọ́run kó dá a padà. Kí ó mú kí oyin ayọ̀ pọ̀ sí i.
Lord, increase your honey of joy in my home.
Olúwa, mú kí ayọ̀ oyin kó pọ̀ sí i.
Lord, empower me to walk my home according to your purpose.
Olúwa, ró mi ní agbára láti darí ìdílé mi bí ètò rẹ.
Let my home, my family, my marriage be an ambassador unto you.
Jẹ́ kí ẹbí mi, ilé mi, ìgbéyàwó mi kó jẹ́ alábòjútó fún ọ.
Let my home, my marriage, my family bring men to you, Lord.
Jẹ́ kí ìdílé mi, ẹbí mi, ìgbéyàwó mi kó mú àwọn èèyàn wá sí ọ̀dọ̀ rẹ.
Help me, Lord, to correct the wrongs in my home.
Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe àtúnṣe àwọn àìdá nínú ìgbéyàwó mi.
Help me, Lord, to correct the wrongs in my marriage.
Olúwa, ràn mí lọ́wọ́ láti ṣe àwọn àìdá láti ṣe àtúnṣe wọn nínú ìgbéyàwó mi.
Release the blood,
Olúwa, tú ẹ̀jẹ̀ rẹ sílẹ̀.
the blood of Jesus to sanctify my home,
Ẹ̀jẹ̀ Jésù láti wẹ ìdílé mi mọ́.
to sanctify the foundation of my marriage,
Láti wẹ ìpìlẹ̀ ìgbéyàwó mi mọ́.
to take away every error,
Láti mú gbogbo àwọn àṣìṣe kúrò.
every wrong, every evil pollution, every statement of darkness, every form of curse, negative thoughts, negative conclusion.
Gbogbo àwọn àìdá. Gbogbo àwọn àdàlù ibi. Gbogbo ọ̀rọ̀ òde òkùnkùn. Gbogbo ọ̀rọ̀ ẹ̀gún tó ti lè wù. Àwọn èrò tó lòdì. Àwọn àkógbá tó ti lòdì.
Let the blood of Jesus Christ take them away from my home.
Kí ẹ̀jẹ̀ Jésù Kristi ó mú wọn kúrò kúrò ní ilé mi.
Daddy, I commit your sons and daughters to your able hand
Bàbá, fi ọmọ àti ọkùnrin àti obìnrin lé ọ lọ́wọ́.
because they have chosen to submit themselves to you
Nítorí wọ́n ti yàn láti fi ara wọn jì fún ọ.
and they have realized tonight the purpose of you bringing them together.
Tí wọ́n dẹ̀ ti wá dá mọ̀ ìdí tó ṣe mú wọn wá papọ̀ báyìí.
Anything that is causing defilement and manipulation,
Ohunkóhun tí ń fa àyídáyídá àti àdàlù
by your mercy and by your power, Father, take it away.
nínú ìdílé wọn nípa àánú àti agbára rẹ. Olúwa, mú kúrò.
Bring healing, bring peace, bring joy, bring prosperity, bring gladness, bring unity, bring in your presence in our homes in the name of Jesus.
Ó yá, mú ìwòsàn wá. Mú àlàáfíà wá. Mú ayọ̀ wá. Mú ìtura wá. Mú ìdùnnú wá. Mú ìṣọ̀kan wọlé. Mú ìwàláàyè rẹ wọlé. Ní ilé wa lórúkọ Jésù.
Thank you, everlasting Father.
Ọlọ́run ọ̀run, ẹ ṣé o.
In Jesus' wonderful name we pray.
Ní orúkọ Jésù tí jẹ́ ìyanu. Orúkọ Jésù tí jẹ́ ìyanu. Orúkọ Jésù tí jẹ́ ìyanu. Orúkọ Jésù.